Ọbásanjọ́ mọ̀ yarí o, ẹ̀bọ̀ra òwú lòun ò lè bẹ̀bẹ̀ o. Ta ni yóò gboyè lọ́wọ́ Ọbásanjọ́? Olówù kò lè ṣe irú rẹ̀, àtúbọ̀tán rẹ̀ ló yẹ ká máa rò. Ọbásanjọ́ mọ̀ yarí o, ẹ̀bọ̀ra òwú lòun ò lè bẹ̀bẹ̀ o. Ta ni yóò gboyè lọ́wọ́ Ọbásanjọ́? Olówù kò lè ṣerú rẹ̀, àtúbọ̀tán rẹ̀ ló yẹ ká máa rò. Ìgbà tó ṣẹlẹ̀ ṣe bí mo sọ pé bàbá òwú ò lè bẹ̀bẹ̀ o. Àforíjì dẹ̀ lọ́mọ Yorùbá ń fẹ́, Olówù kò lè ṣerú rẹ̀. Ta ni yóò gboyè lọ́wọ́ ẹbọra? Ọbásanjọ́ mọ̀ yarí o, ẹbọra òwú lòun ò lè bẹ̀bẹ̀ o. Ta ni yóò gboyè lọ́wọ́ Ọbásanjọ́? Olówù kò lè ṣerú rẹ̀, àtúbọ̀tán rẹ̀ ló yẹ ká máa rò. Àgbàlagbà tọ́ra sòsó mọ̀ ń lò ńlọkọ̀ lẹ́tà ránṣẹ́ pé àti kiri àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Àjàó àrò Awíkóńkó aṣọ lójú ọlọ́rọ̀. Ìjà Ọbásanjọ́ pẹ̀lú àwọn ọba ìpínlẹ̀ Ọ̀yọ́ apá kejì. Bàbá Ìyábọ̀ ẹbọra òwú ló tún gbọ̀nà mọ́ ìyọ làwọn ìlú tọ́ làwọn kábíyèsí ọ̀hún bá fàbínú yọ. Wọ́n lọ́básanjọ́ gbọ́dọ̀ tẹ̀lú àwọn mọ́. Wọ́n làwọn ò lè torí iná mọ̀ pé màlúù nígbò ọ̀dá. Wọ́n ní igbó rere kárọ́bà fi ó jìnnà sí ìlú àwọn. Wọ́n ní àṣà Yorùbá ọ̀fà yàrí fi kalẹ̀. Wọ́n ní wọ́n ń bú yẹ, wọ́n ń bú bàbá ẹ. Ọlọ́jọ́ kú rẹ̀ ìpé ọjọ́ kú rẹ̀ ti pé ìwọ lọ́ ń yẹ ni. Wọ́n ní wọ́n kó ọ nífà, wọ́n gbà ó lóbìnrin. Wọ́n tún wá fi pàdé atari mẹ́ta àtóbi àbàtà mẹ́fà ránṣẹ́ sí ọ pé bóyá èròjà tó lè fi ṣàṣà wọn ni ò tí ì pé. Ìwọ wá níjà ò ìbẹ̀rẹ̀, oníjà ò tí ì yá, bọ́ba tó fẹ́ yá ńkọ́ ònú pora mọ́lẹ̀ ní ọ̀nà aláìnírònú tí bu ajá lọ́wọ́, oníṣẹ́ ìjòkó ti fẹsẹ̀ rògbòrò lálùpọ̀. Ṣé bí mo ní bàbá ò ní apologize fọ́nìkan ńgbà tó bá Adéwálé Àkànbí sọ bẹ́ẹ̀. Yorùbá Council Worldwide fàtẹ̀jáde síta. Ìgbìmọ̀ àpapọ̀ Yorùbá lágbàáyé wọ́n kọ lẹ́tà sí Olówó of Òwu Kingdom lọ́jọ́ 18 oṣù kẹsàn-án ọdún 2023 for the attention of Kábíyèsí Aláyélúwàsà, His Royal Majesty Ọba Professor Saka Mọ́tẹ̀mílọ́lá, the Olówó of Òwu Kingdom, Abẹ́òkúta North Local Government Area, Ogun State, to His Excellency Mr. Olúṣẹ́gun Ọbásanjọ́, GCFR, former President, Federal Republic of Nigeria. Dear Sir, declaration and no recognition as the Balogun of Owu Kingdom and any other chieftaincy title in Yoruba land. The above subject matter refers the Yoruba Council Worldwide, being the apex Yoruba indigenous organization, having waited endlessly for your compliance to the 3 days earlier call for sober apology press conference via our widely circulated notice on 16 September 2023, we hereby declare and cease to recognize your chieftaincy title conferred on you by any monarch in Yoruba land, including the Balogun of Owu Kingdom. Consignment upon your brazen refusal to apologize, degradation and disparaging comments to the Yoruba Obas on the 15 September 2023 at Iseyin, Oyo State, a total sacrilege. We see your disrespectful statement at the commissioning of the Ladoke Akintola University of Technology, LAUTECH, Iseyin campus, and had commanded kings from Oyo State to stand up and accord you respect and subsequent defense in premium times to the arrays of first-class royal fathers and other leading obas like toddlers or a village headmaster or army general talking profusely at his feet soldiers in the most depressing Disparaging and disrespectful manner. We reiterate, as the leading vanguard voice for all Yoruba indigenous people globally, we have eternal duty to preserve the aesthetic district, Ọmọlúàbí ethos, royal stools and ancestral customs and traditions of the Yoruba Obaship, precipitating our earlier demand for immediate apologies within 3 days, which you deliberately ignored blatantly. We shall further commence strict legal action at a court of competent jurisdiction for defamation and scandalous libel accordingly. Furthermore, we shall mobilize all market women, youth and leaders of thought for onward sanitation and compliance to our declaration forthwith. We have emphatically spoken. Signed, Ààrẹ Ọba Ọládọ̀tun Hasan, President, Yorùbá Council Worldwide, Ọba Àlà Ajé Ọbàtálá Àgbáyé Ilé-Ifẹ̀, Akọ̀wé Oòduà Síyanbọ́lá Adékànbé, Secretary General, Yorùbá Council Worldwide. Ṣé bí olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ńlọ́dọ̀bálẹ̀ fọba yìí, kí ló wá yé àyípadà? Ọbásanjọ́ ní bóun bá dọ̀bálẹ̀ fún ọba kọba níta gbangba, ó lòun ọgbà dọ̀bálẹ̀ òun padà níyàwó ní olúbọ̀bọ̀ tìrì bọ̀ bá bẹ́ẹ̀ nu. Ọbásanjọ́ ọ̀rántí ni pé ẹ̀ẹ̀kan là á bàjẹ́, ọjọ́ ayé gbogbo nífẹ̀ẹ́ dunni. Igúnnugún làwọ̀ àtẹ́ká, àkàlà làwọ̀ àtẹ́gbà. Lọ́jọ́ tí gúnnugún ti tẹ́ lọ́wọ́ Olódùmarè ní ti ń tẹ́ káàkiri ayé po. Ẹjẹ́ àkàn béèrè lọ́wọ́ ẹbọra owó pé ṣé wọ́n lè wúrọ̀ ẹ̀ lókè ọya wí fáwọn emir pé kí wọ́n ó dìde jókòó padà torí pé wọn ò pọ́n òun lé. Ọbásanjọ́ nìyí, at the age of 84, kúnlẹ̀ sí ẹsẹ̀ Olú of Warri, ọmọ 37 years nígbà yẹn. Àjẹ́ pé dúdú lẹ́yìn rí òde ní bàbá pé bàǹtẹ̀ wọn mọ́ lóde ọ̀dọ̀ tí ń nú pé adá lóde mọ́ dá nílé ni wọ́n. Ṣé wọ́n rán wọn síran Yorùbá ni? Kọ́mọ́sì jẹ́ pé ìjà 1967 ní ń bí bàbá nú, tá a ṣẹ́gun Biafra wọlé, tá a dá wọn ọmọ Yíbò padà sAnambra. Kí ló dé sẹ́yìn nìkan ní sà? Ẹ bá wó lọ́wọ́ ìjà lójú okó ni. Fẹlá Aníkúlápó Kútì ń kọ́, Professor Wọlé Ṣóyínká, Chief MKO Abíọ́lá, Bọ́lá Ahmed Tinubu. Ibi Yorùbá bá kọjú sílẹ̀ yín kọ̀ yín sísà. Mo ní bóyá torí pé òbí ò sì wọlé ilẹ̀ sí kúkú pọkàn pọ̀ that you have nothing to lose and you are not expecting anything from Yorùbá people anymore. Ṣe ti wá gbàgbé ní sà pé bí abẹ́rẹ́ bí abẹ́rẹ́ là á ṣèkà ńjọ́ tó bá tó ọgọ́tàn ní tó pa ni ní tètè jèfè ọ̀la tètè jèfè, ṣé tètè nìkan ní bẹ lọ́fẹ̀ẹ́ ní alágẹmọ́ kójú àrò ọ̀la alágẹmọ́ kójú àrò bójú ọ̀bá tààrò, ṣé kò yẹ kójú ọ̀tá alágẹmọ́ ni? Ọbásanjọ́ lónìí, Ọbásanjọ́ lọ́la, bí ẹ̀kún apọkọjẹ. Ilé làgbà kan, àgbà ìkànnù, àgbà tó bá kanú bọ́bá kan lé kò ní rèèyàn bá gbénú ẹ̀ òkúrò rèé kò yàn jọ ajẹ̀bí mọ̀mọ́ ní fogún jà ló. Gbogbo ọmọ Yorùbá o, ẹ foríjì mí, àṣìṣe ọ̀rọ̀ ni o, kò dẹnu o. Ẹ sáà mọ̀ wípé mi ò kì í ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Lọ́rọ̀ bá tán láyé bá sinmi, ó sinú líladìí ẹ̀dẹ̀ tó ọdẹnu o. Bó bá ṣe bí àparò ni yóò ti bá yín oko lọ, Aláàfin ò lè wà níbẹ̀ kírú ẹ̀ ó wáyé láéláé.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọ́n kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kìtìntẹ́ àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka Akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Mo bú gbogbo àwọn kọmíṣánná tó jókòó múlẹ̀ ẹ̀gọ́ Aláàfin wa sépò tó fi ń sí náà kò ní í dá fún gbogbo yín. Ẹ ń wò mí tí mo dé ẹ dìde kẹ́ ẹ dọ̀bálẹ̀ nítorí sẹ́tẹ̀ gbà lọ́dọ̀ rẹ̀. Ìwọ gómìnà yìí, nígbà tèmi ti ń lọ ọkọ̀ tí mo wà ní insurance tí mo ti ń lọ ọkọ̀, ó ṣẹ̀ṣẹ̀ jáde secondary school, òun wáṣẹ́ tó ṣe.
Àtàndá Aláàfin Ọ̀yọ́ nù, alówó lódù bí ìyèrè, ọmọ àjòwú yọkọ lẹ́nu, abikùn tọ̀tọ̀ lẹ́yìn ibi tó bá wà lónìí lẹ́rí o. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́, irúnmọlẹ̀ padà bọ̀ ọ̀ràn mìíyàn, ọ̀rọ̀ ní fa ọ̀rọ̀ ní tẹ̀tẹ́, nǹkan kan ní sàtọ́kù fún nǹkan kan, ọwọ́ ní síwájú ojó gẹ́gẹ́, èéfín ní síwájú náà, àlọ́ ní sàtọ́kù fúnjà. Kì í ṣe Ọbásanjọ́ nìṣẹ̀lẹ̀ àkọ́kọ́ nílẹ̀ Yorùbá. Ọbásanjọ́ nìkan kọ́ la rọ́bà fẹ́. Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Bọ̀dé Thomas, wọ́n ti ṣerú ẹ̀ sẹ́yìn. Ẹjẹ́ àfìdí ìtàn balẹ̀ for record purpose. Àwọn ọba kan ń bẹ, no nonsense lórúkọ wọn. Ọba Adéyẹmí Lámídì Ọ̀rúnre láyé Sani Abacha, nìkànnìkan ṣẹlẹ̀, wọ́n yẹ̀yẹ́ àwọn ọba ilẹ̀ Yorùbá lókè ọya, wọ́n dọ̀tí àwọn baba ńlá wa, wọ́n wọ́ wọn nílẹ̀ tóórótó. Abacha ń kàn wọ́n lábùkù torí ọ̀rọ̀ NADECO. Ṣe mọ̀ pé Yorùbá ló gbé ilé jújù ni wọ́n bá tò àga àwọn ọba òkè ọya síwájú, wọ́n tó tàwọn ọba Yorùbá sẹ́yìn. Aláàfin débi ìpàdé lọ́ba àwọn èèyàn rẹ̀ lẹ́yìn sí òsì nǹkan, including Awùjalẹ̀ of Ìjẹ̀bú, Ọba Adéyẹmí Lámídì fún rẹ̀. Ẹ̀yìn kẹ̀ ẹ̀yìn kọ́, ọyọ tag kan kúrò lára àga tí wọ́n tò síwájú, ó jókòó tiẹ̀, kò wojú ẹnikẹ́ni. Làwùjalẹ̀ náà bá ọ̀rá dìde, ó lọ jókòó pẹ̀lú Aláàfin níwájú. Ta ní jọ́ máa kó arapa lójú ọmọ akú yányán? Ta ní jọ́dẹ apẹ̀rẹ̀ lójú ọdẹ apààyàn? Ta ló fẹ́ gbéná wojú ẹkùn Àtàndá? Àrẹ̀mọ àwẹ̀rọ alówó lódò bí kú bá ń sọ̀rọ̀ àrùn ọmọ gbẹni. Lọ́dún 1957 nìṣẹ̀lẹ̀ mọ́ni gbàgbé kan tó ṣẹlẹ̀. Ọba Adémúwà gógórí àpèrè Déjì Àkúrẹ́ tuntun ní October 28, 1957 gẹ́gẹ́ bí Déjì Àkúrẹ́ 42. Ọba Adémúwàgún Adésídà the second, ọkọ olórí Adébọ́lá Àṣàkẹ́ Adésídà, the first Nigerian to be registered as an ophthalmic nurse and first commissioner of health lọ́dún 1976 ní kété tí wọ́n dá ìpínlẹ̀ Ondo kalẹ̀. Ó jáde láyé lọ́jọ́ 21 oṣù kejì ọdún 2012. Ọkọ rẹ̀ wàjà lọ́dún 1973, kọ́lọ́hún ọba ọ̀dẹlẹ̀ fáwọn èèyàn rí. Ṣùgbọ́n lọ́dún 1957 ńlọ́wọ́ pàdé lọ́balọ́ba, Western House of Chiefs, ìpàdé àkọ́kọ́ tí yóò kọ́kọ́ bá wọn lọ́nbàdàn, ọba márùn-ún ńlọ́lọ́ láti ìpínlẹ̀ Ondo mẹ́kìtì. Ṣe mọ̀ pé wọn ò tí ì yọ̀ pínlẹ̀ Èkìtì ń gbà yẹn? Déjì Àkúrẹ́, Ọlọ́wọ́ ọ̀fọ̀wọ̀, Òṣèmàwé Ondo, Ẹlẹ́kọ̀lé ọ̀fìnkọ̀lé, Ìwé Adó Èkìtì ló ṣe karùn-ún. Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ní Premier Western Region níjọ́ náà. Kí Chief Awólọ́wọ̀ tó wọlé, orí ìjókòó gbogbo àwọn ọba wà. Òun wọlé majestically, gbogbo àwọn ọba dìde bí ìṣe wọn. Ọba Adémúwàgún nìkan ní òdìdé. Inú ya àwọn ọba yòókù tí wọ́n jọ lọ àti gbogbo ọba jákèjádò ilẹ̀ Yorùbá. Ẹnu ya Awólọ́wọ̀ fún rẹ̀, ó béèrè pé, ta lẹ́yìn o? Èmi ni Déjì ìlú Àkúrẹ́, Adémúwàgún Adésídà the second. Awólọ́wọ̀ ní àǹkínì yẹn kọ́ wa o. Ìsì ọba Adémúwàgún lọ́jọ́ náà ni pé ǹjẹ́ ó tọ̀nà ńgbà tírú àwọn ọba Adésọjí Adérẹ̀mí àti Aláàfin Ládìgbòló tí wọ́n jẹ́ àgbà láàrin wa bá ń dìde fún ọ torí ipò wọlé? Meanwhile, ní London tí èmi pẹ̀lú rẹ ti jọ kẹ́kọ̀ọ́ gboyè mọ̀ òfin gẹ́gẹ́ bí agbẹjọ́rò, ǹjẹ́ o ti gbọ́ rí pé ẹnìkan wọlé, Queen ọba ìlú èbó dìde sókè? Kódà gan-an, Queen ni yọ wọlé kẹ́yìn. Tá a bá wá ń sọ páyédayé òyìnbó, kódà ká sọ wípé àṣà tiwa yàtọ̀ sí tiwọn, tíjọba Nàìjíríà ò sì bá tiwọn mu sí, ló yẹ ká fi ọlá fún ẹni tí ọlá ṣe tirẹ̀. Àwa tá a wà níbí lónìí, àjogún ìtẹ́ àwọn baba ńlá wa ni.
Wọ̀ sí ni ikú nìkan ní bọ́sọ̀ lára ewúrẹ́. Àsìkò tiẹ̀ lórí ìjókòó tó wà ń kò ní pẹ́ pé mọ́. Àtẹ̀ká tó fi wọlé ni, á sì tẹ̀ka tó fi jáde ni. Èmi ọba Adémúwàgún ò lè dìde fún ọ o. Awólọ́wọ̀ sọ fún àwọn ọba tó kù kí wọ́n jókòó padà, including ọba Àkẹ́sà Òbẹ́ni. Ọ̀kankan nínú wọn ò tó bẹ́ẹ̀ láti fìdí kalẹ̀. Gbogbo wọn lajú kalẹ̀, wọ́n ń wo sinimá ọ̀fẹ́ ni o. Àríyànjiyàn bá bẹ̀rẹ̀ nínú gbọ̀ngàn ìpàdé. Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ ìtàn ṣe fi yé wa, ọba Adémúwàgún sí adé lórí. Àìlèjà nílẹ̀ bàbá mi ò débí, béèyàn bá lè jà ọ̀dàn iwájú ta lé bàbá rẹ̀ gbèjẹ́ ni. Àìtódó tọ̀sí kọ̀ǹkọ̀ díjọ́ àkèrè díjọ́ ọ̀rọ̀ di fọ́pọ̀ mọ́yọ̀ yánpọnyánrin. Ọba Adémúwàgún sí adé lórí, ó gbélé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ lọ́wọ́. Bí bọ́ bá tó bẹ́ẹ̀ kó dé sórí. Bọ́ bá jẹ́ wípé ọwọ́ tí òun béèrè lọ́wọ́ wa ó tọ́ sí ọ bí adé yẹn sórí. Ọlọ́run ló ní káwọn ẹmẹ̀wà fún gbé mélòó kan tẹ̀lé bàbá wa. Àwọn lọ́ọ̀rì gbé adé tí wọ́n gbé sáré tẹ̀lé ọba Adésídà kejì. Ìjà òun gbóná janjan. Àwọn èèyàn kan ní Dr. Nnamdi Azikiwe ló parí ẹ̀. Ìwádìí ìjìnlẹ̀ mi jẹ́ kó yé mi pé kì í ṣe Azikiwe ló parí ẹ̀. Ṣe mọ̀ wípé ìtàn àtẹnudẹ́nu bí ọba dín àmọ́ lé sí i, àwọn èèyàn máa ṣàfikún ìtàn gan-an. Àti pé ọba Adémúwàgún ò sí adé lórí gẹ́gẹ́ bí àwọn tó súnmọ́ bàbá ṣe ṣe àkọsílẹ̀ rẹ̀. Ọbáfẹ́mi Awólọ́wọ̀ sọ̀rọ̀ yẹn dìjà lọ́jọ́ yẹn. Ohun tó ṣe ni pé ó ṣàlàyé fún ẹni tí wọ́n ń pè ní Pa Àjàó, ọ̀kan pàtàkì nínú ọmọ ẹgbẹ́ Action Group tó tún jẹ́ financier nínú ẹgbẹ́ ọ̀hún ní time yẹn, tó tún jẹ́ ọ̀rẹ́ ìjìnlẹ̀ Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Pa Àjàó tó jẹ́ bàbá ìyàwó ọba Adémúwàgún. Bàbá lọ́wọ́ abẹ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ pé kó dákun dábọ̀ fún èdè náà, kó fi orí jẹ àná òun. Ńbẹ̀ lọ̀rọ̀ ń parí sí o. Èèyàn ò lè dọ́rú ẹ̀wò sí premier ní time yẹn kọ́ mọ́ jẹyàn ní sùn. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Kí n tó kiri ọ̀rọ̀ mi bá kọ̀, ẹ jẹ́ n fìdí ìtàn kan mọ́lẹ̀. Ìtàn Bọ̀dé Thomas pẹ̀lú Aláàfin ọba Adéyẹmí the Second láyé ìgbà tọ́ba aládé ń jọba, because if care is not taken, ká má rí ni Paul wí o, kọ́ mọ̀ jẹ́ pé tó bá di lọ́jọ́ ká máa rí olóṣèlú tí yóò dìde ńjọ́ kan pé kí wọ́n pa ìrántí àwọn ọba aládé rẹ̀lẹ̀ Yorùbá, wípé kò sí iṣẹ́ tí wọ́n ń ṣe. Kó tó dìgbà náà, káwọn ọba wó kò nínú ẹ̀sìn àjèjì tí wọ́n kí orí wọn bọ̀, kí wọ́n gbé ìṣẹ̀sìn lárugẹ, kó lóṣèlú ó lè bẹ̀rù wọn. Ìṣẹ̀lẹ̀ tí mo fẹ́ sọ̀rọ̀ rẹ̀ yìí ló mú Bọ̀dé Thomas gbó bí ajá títí tó fi jáde láyé. Àwọn méjèèjì lọ́jọ́ jẹ́ ọmọ ẹgbẹ́ Ọ̀yọ́ Divisional Council. Aláàfin ló lórí ìgbìmọ̀. Bọ̀dé Thomas ní Balógun Ọ̀yọ́ nígbà yẹn. Ọmọ bíbí ìlú Ọ̀yọ́ ni òun. Bọ̀dé Thomas, F.R.A. Williams àti Rẹ̀mí Fani Káyọ̀dé ni wọ́n jọ lọ sí law school ní London. Wọ́n dé, wọ́n dá chamber tiwọn kalẹ̀ lágbègbè Jàǹkàrà Èkó. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló gbó lẹ́nu bíi jẹjẹ. Bọ̀dé Thomas wá jẹ́ni tó nígbéraga díẹ̀. Ìjọba àgbà náà ní Western Region lábẹ́ Awólọ́wọ̀, wọ́n gba alága ìgbìmọ̀ kó lọ́wọ́ Aláàfin gẹ́gẹ́ bí ìtàn ṣe fi kalẹ̀ o. Ọba Adéníran Adéyẹmí ẹlẹ́ẹ̀kejì, wọ́n gbé fún Bọ̀dé Thomas láti máa darí ìgbìmọ̀. Ìpàdé àkọ́kọ́ tí yóò lọ gẹ́gẹ́ bí alága, gbogbo ọmọ ìgbìmọ̀ ló dìde àyàfi Aláàfin nìkan tó jẹ́ pé àṣà ò fún láàyè láti tẹríba fún ẹnikẹ́ni. Síbọ̀ yẹ kí Bọ̀dé Thomas ọmọ yẹn, síbọ̀ yẹ kó gbójú kó máa bá ìpàdé ìgbìmọ̀ lọ. Orí tó máa ṣúgbó kì í jẹ́ kọ́lọ́kùnrin ó yè orí tí yóò jẹ̀bẹ̀ sísàn bẹ́ẹ̀ fún nílá yóò tún ta mi sí. Àti pé àkísà tó bá ti dágbére àkìtàn, ìgbà abẹ́rẹ́ ò lè dá a dúró. At the age of 34, ọ̀pàrìwò má láàfin, "Kí ló dé tí wọ́n jókòó kalẹ̀ ńgbà tí mo wọlé wá? Ìwọ ọmọ bí wọ́n ṣe fún yàn lọ́wọ́ àtàpẹ́lẹ́ àbí? Why were you sitting when I walked in? You don't know how to show respect." Bọ̀dé ọmọ wípé òun ti gbọ́jọ́ òkú. Aláàfin òkúkú ságùn kò pọ̀fọ̀ ìtọ́lá pẹ̀lú àjẹsára ńkọ́. Ìbéèrè lásán ló béèrè lọ́wọ́ Bọ̀dé Thomas: "Ṣé èmi ló ń gbó mọ́ báwọn? Ẹ máa gbó lọ ọ̀tán o, kò jù bẹ́ẹ̀ lọ o, kò sí orí rẹ̀ ọ̀dà àbáyé rẹ̀ fẹ́ bàjẹ́ ni." Bọ̀dé Thomas délé ńlọ́bẹ̀rẹ̀ gbígbó lákọlákọ láti November 22nd, 1953. Ó gbó bí ajá mọ́jú November 23rd, 1953, Bọ̀dé Thomas gbókú ni o. Ńlẹ̀mí Àkàndá ṣe ní gbogbo ẹni tó ru epo tàbí ru omi nìkan kọ́ là á wí fún pé díẹ̀díẹ̀, ẹ̀sọ̀ pẹ̀lẹ́ tó bàbá Ọbásanjọ́ lọ́wọ́. Àwọn ọba aládé ilẹ̀ Yorùbá sì níṣẹ́ gidi láti ṣe bí wọ́n bá fẹ́ gba iyì, àpọ́nlé àti àṣẹ ọba padà. Ipò ọba kọjá agbádá ńlá, ààfin tó rẹwà, òde lílọ. Àkàndá wọ́n padà sòyókù bọ́ bá yá. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ síyàwó Ọbásanjọ́ tó tọrọ àforíjìn lórúkọ bàbá? Ẹjẹ́ àpàdé láìpẹ́ rárá. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Awikonko TV Live, Awikonko TV Live. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV Live, Awikonko TV Live. Bẹ́ẹ̀ bá wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Ájú wa ṣe o.
Àṣẹ o.